Látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Gómìnà Siminalayi Fubara, ti wí pé ìdojúkọ tí òṣèlú ní nípìnlẹ̀ náà ti di ohun ìgbàgbé báyìí, tí òun sì ti ní àǹfààní láti gbájúmọ́ ìdàgbàsókè àti ìjọba lórí àwọn ará ìlú. Ó sọ eléyìí nígbà tí ó gba àwọn aṣojú àwùjọ lálejò ní ilé ìjọba tí ó wà ní Port Harcourt. Ọ̀rọ̀ yìí jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ akọ̀wé ìròyìn rẹ̀, Nelson Chukwudi, ìyẹn ní àná òde yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fi àṣẹ sí owó iyebíye láti ṣí ilé ìwé ìjọba ti Ọba Síkírù Adétọ́nà fún àwọn akẹ́kọ̀ọ́ gboyè ti Fáfitì Ọlábísí Ọ̀nàbànjọ láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ti Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú tí ó pé ẹni 90 ọdún àti ayẹyẹ àjọ̀dún ti ọdún 64 ní orí àpèrè. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn EFCC, ti tako àhesọ lórí wípé wọ́n gbé orúkọ àwọn gómìnà àná tí ó jẹ́ 68 jáde gẹ́gẹ́ bí àwọn tí ó lọ́wọ́ nínú ìwà jẹgúdújẹrá owó tí ó lé ní tírílíọ̀nù 2 náírà. Àjọ EFCC wípé irọ́ tí ó jìnnà sí òtítọ́ ni ọ̀rọ̀ náà. Wọ́n sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára nínú àtẹ̀jáde tí ó wáyé lánàá òde yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àjọ tó ń jà fún ẹ̀tọ́ àwọn oníbàárà, ìyẹn FCCPC, ti jẹ́jẹ̀ẹ́ láti dẹ́kun ìwà aninilára láti ọwọ́ àwọn ẹ̀rọ ayánilówó èlé. Eléyìí wáyé látàrí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìsinmi lọ́wọ́ àwọn ayánilówó èlé yìí lẹ́yìn tí wọn kò bá rí owó náà san. Aṣojú alága àjọ náà, Adamu Abdullahi, wípé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà léyìí tí àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Rónkẹ́ Odùsànyà ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ti ń kí kú ayẹyẹ oríkádún. Ó tẹ̀síwájú láti fi fọ́nrán fídíò ìyàlẹ́nu ọjọ́ ìbí tí òṣèré Tóbi Ọládélé ṣe fún un ní pápá eré tíátà kan tí ó ti ń ṣiṣẹ́ lọ́wọ́ sí ìtàkùn ayélujára, tí ó sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ló ṣe ojoojúmọ́, ó ṣe gbà gbogbo níyàwó èrè láṣẹ Elédùmarè ìyọba ìdí kì í sinwin ìlákọ̀ọ́ṣẹ́ kí yẹ̀yà ọ̀ní sinwin o, ọ̀ní yẹ̀yà gbogbo àwọn àtàwà níbí wọ́n sọ pé ká bá wọn kí ọ, ká bá wọn kì í ọ o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, lẹ́yìn tí ìròyìn ìgbéyàwó gbajúgbajà òṣèré sọ̀rọ̀sọ̀rọ̀ àti adẹ́rìnpòṣónú Wofai Samuel tí a mọ̀ sí Wofai Fada gba orí ìtàkùn ayélujára kan ní bàbá ọkọ rẹ̀ ti tako ìròyìn ìgbéyàwó náà, tí ó sì sọ wípé òun kò fi ọwọ́ sí ìgbéyàwó náà látàrí wípé gbajúmọ̀ òṣèré náà gba ọdún 8 lọ́wọ́ ọmọ rẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó ń lọ lórí ìtàkùn ayélujára tí àwọn ènìyàn sì ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin Adékúnlé Kòsọ́kọ́, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Adékúnlé Gold, ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fèsì sí ọ̀rọ̀ Samklef lórí pípè tí ó ń pe ìyàwó rẹ̀ Símisọ́lá lórúkọ, tí ó sì sọ wípé òun kò ní dẹ́kun rẹ̀ àfi tí ó bá tọrọ àforíjì ní gbangba. Adékúnlé Gold sọ wípé Simi kò jẹ Samklef ní gbèsè kankan, kí ó sì dẹ́kun ìbanilórúkọjẹ́ tí ó ń ṣe lórí ìtàkùn ayélujára. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.